Adémẹ́tọ̀ Ọlámilẹ́kan. Ẹni lọ́jọ́ ìbí ẹ̀ on the 24 of March. Òun ṣàlọ́jọ́ ìbí ẹ̀, Àdèmẹ́tọ̀ Ọlámilẹ́kan. Ẹ̀gbọ́n mi ò jí bí ó ti ń pọ̀ mí látòwúrọ̀, ó ṣe mọ́ dúpẹ́. Aláṣẹ di ìrọ́pin olówó àbísí táyé ń fẹ́ ni o, ẹ̀gbọ́n àbísí táyé ń fẹ́ ni, ọlọ́lá jùlọ táyé ń fẹ́ ni o. Ìwọ náà mo kí ẹ̀gbọ́n mi Ọlámilẹ́kan Àdèmẹ́tọ́ o. Happy birthday to you, sir. Long life and prosperity, more to witness on earth, inshallah. Ọmọ bàbá níjẹ̀rù ló gbọ́mọ̀ṣọ́, ọwọ́ ayé òníkà ẹ̀, àmín.